Ẹ máa play lọ́la ní onílẹ̀ gbálẹ̀. So the drum had to
Ẹ jókòó, báwo ẹ jókòó.
Láti já sí pé mokorógbó mokobi steady, something to ma. That's how you give them goosebumps. Bóyá máa tẹ bọ́tìnì alájọbí wọn yẹn, mokorógbó mokobi. Then àwọn onílẹ̀ gbálẹ̀ tiwa yẹn, ojúmọ́ kan oògùn kan, ojúmọ́ méjì oògùn méjì, ojúmọ́ mẹ́ta oògùn mẹ́ta, ojúmọ́ mẹ́rin oògùn mẹ́rin, ojúmọ́ márùn-ún oògùn márùn-ún, ojúmọ́ mẹ́fà oògùn mẹ́fà, ojúmọ́ méje oògùn méje, òṣoògùn ṣoògùn ṣoògùn ṣe ní gbọ̀ngàn. So wàá jà máa àwọn máa tẹ.
Ṣé ẹ náà ń gbọ́ báyìí o?
Ojú onílù, ẹ máa tẹ background. So gbogbo àwọn ọmọ kéèké yẹn lè máa gbọ̀bọ̀, àwọn tó máa jẹ́ ìjù àwọn àgbàlagbà, especially àwọn arúgbó wọn, ó ní wọ́n máa tá ṣe ni.
Àwọn àgbàlagbà mọ̀ pé, Ìdẹ́gbẹ́ máa rọ̀
Táwọn àgbàlagbà wọn bá yẹn ti react bẹ́ẹ̀ yẹn, kábíyèsí wọn náà, olóyè wọn náà ó máa react pé, ah, àwọn onílù yìí ń tẹ bọ́tìn àwọn alájọbí tóun gan ò bá mọ̀ débẹ̀, á rí báwọn àgbàlagbà ara báwọn àgbàlagbà yẹn ṣe ń react, òun náà
A máa rẹ́ni tó máa mọ̀.
Bàbá, Ẹ gbé, ẹ bá gbé sákàrà yẹn fún bàbá káwọn náà ojúmọ́ kan.
á já sí.